Ẹgbẹ́ APC Ọ̀sùn yarí, wọn láfi kárẹ́gbẹ́sọlá jìyà ìwà tó hù káwọn tóó lè gbà á padà. Adelé alága ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) nípínlẹ̀ Ọ̀sùn, Sòókò Tajudeen Lawal, ti sọ pé gbogbo àwọn tí wọ́n gbé ìgbésẹ̀ tako ẹgbẹ́ náà lásìkò ìdìbò gómìnà àti ìdìbò àpapọ̀ tó wáyé kọjá làwọn máa bá wí nígbà tí àkókò bá tó. Níbi ètò kan tí àwọn Ìjẹ̀ṣà Stakeholders tí wọ́n wà nínú ẹgbẹ́ APC ṣe láìpẹ́ yìí láti fi yẹ́ gómìnà àná Gbóyèga Oyètọ́lá àtàwọn ọmọ bíbí ilẹ̀ Ìjẹ̀ṣà tí wọ́n bá a ṣiṣẹ́ láàrin ọdún 2019 sí 2023 ní Lawal ti sọ̀rọ̀ yìí. Ó ní ẹgbẹ́ APC kò mọ̀ sí ọ̀rọ̀ kan tí àwọn ìgbìmọ̀ àgbà ẹgbẹ́ náà sọ láìpẹ́ yìí pé tí Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá bá ti lè túbá tọkàntọkàn, àwọn yóò gbà á padà sínú ẹgbẹ́. Láìpẹ́ yìí ni àwọn ìgbìmọ̀ àgbà nínú ẹgbẹ́ APC nípínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ Ẹnjiníà Ṣọlá Akínwùmí sọ pé tí Rauf bá ti lè tọrọ àforíjì tọkàntọkàn, gbayawu ní ilẹ̀kùn ẹgbẹ́ náà ṣí sílẹ̀ láti gbà á padà. Ṣùgbọ́n Lawal sọ pé a mọ àwọn tí wọ́n jẹ́ ojúlówó ọmọ ẹgbẹ́, a mọ àwọn tí wọ́n dìbò fún Tinubu lásìkò ìbò ààrẹ, a sì mọ àwọn tí wọ́n dìbò fún Oyètọ́lá lásìkò ìbò gómìnà. Nígbà tí àsìkò bá tó, ẹgbẹ́ máa sọ̀rọ̀ lórí ohun tí yóò jẹ́ ìpinnu wa. A kò ṣe àtúntò ẹgbẹ́, digbí ni ẹgbẹ́ wa wà lábẹ́ ìdarí Bàbá Bísí Àkàndé àti Gbóyèga Oyètọ́lá. Nígbà tí àsìkò bá sì tó, gbogbo ayé ló máa gbọ́ ìgbésẹ̀ tí a fẹ́ gbé lórí àwọn tí wọ́n hùwà ọ̀dàlẹ̀ yìí. Nínú ọ̀rọ̀ tiẹ̀, ọ̀kan lára àwọn tí wọ́n gba àmì ẹ̀yẹ náà, Ọ̀nàrẹ́bù Timothy Owóẹ̀yẹ, tó jẹ́ olórí ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀, gbóṣùbà fún àwọn tí wọ́n gbé ètò náà kalẹ̀. Bẹ́ẹ̀ ló ké sí àwọn ọmọ ẹgbẹ́ láti sọ gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn di àfìsẹ́yìn tẹ́gùn fiṣọ, nítorí ìṣọ̀kan nìkan ló lè mú ẹgbẹ́ náà padà síjọba. Bákan náà ni Ọ̀nàrẹ́bù Rẹ̀mí Ọmọwáyé, tó jẹ́ kọmíṣánná fún ọ̀rọ̀ òde àti ìgbòkègbodò ọkọ̀ lábẹ́ Oyètọ́lá, sọ pé lóòótọ́ kárìnkápọ̀ yíyẹ ló ń yẹni, ṣùgbọ́n níbi tí kò bá ti sí ìbáwí kò lè sí ìbẹ̀rù. Ó ní tí ẹgbẹ́ kò bá ṣètò ìbáwí fún àwọn tí wọ́n dalẹ̀ lásìkò ìdìbò tó wáyé kọjá, tí wọ́n kàn gbà wọ́n wọlé bẹ́ẹ̀, ewu ńlá ni, nítorí níṣe làwọn èèyàn yóò máa hùwà bó ṣe wù wọ́n pẹ̀lú ìrètí pé ẹgbẹ́ yóò gbà wọ́n padà lẹ́yìn táwọn bá ṣe àṣemáṣe. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.